Lọ wí fún orílẹ̀ yìí, sọ pé àti ìrìn rẹ àti tògúdépò orí yín mú nílùú yìí o.
Ojú mi ti pọ́n, mo fẹ́ kọ́ mọ̀ wípé ilé fògùn ńlá kóró.
Ẹ̀rọ gbọ́ bàbá rẹ̀ jáde gbọ́.
Èmi ọ̀pọ̀ lẹ́nu.
Èyí ajífa òdùgbò rábìjì wọ́n ti tẹ́lẹ̀ orí omi tí dẹ́rù bá.
Èmi ti kẹ́nu gbókèrè wà lọ́dẹ̀ tí mo yá kọ́tò ní gbogbo wọn yá.
Ó bá nínú ọṣẹ èmi ìrírí àwọn ọ̀sà lórílẹ̀.
Wọ́n ní agídí ẹlẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ jẹ̀gbọ́n.
Mo fẹ́ fi tí mo fi ń jọba hàn. Kí ni wọ́n sọ pé ní fún ẹgbàá ni ó? Mo ti jọba ó sì pa. Ẹni ọba pààyàn pípa ni wọ́n pa.
Òkè gìrìwò dọ́lọ́dì mi ló kẹ́ra wọ́n mọ̀ lè sọdẹ ẹ̀dẹ̀gbẹ́.
Èèyàn tó bá bí mi lẹ́yìn mi ìfàlókọ́. Ẹ ń fi ẹ̀sùn kàn mí, ẹ pé mi pa ọba.
Ọ̀wẹ̀rẹ̀ aráwọ̀ dáná òkúnú akásá parapọ̀ ọmọ kélébé.
Inú mi kàn jẹ́ kábíyèsí ní òun ìfẹ́ rẹ bẹnu ọkàn mi.
Bọ́lá wo fi lọ́kàn. Nǹkan ayọ̀ lẹ́yìn o.
Ẹ̀kẹ́ ní gbélé òpó ni kì í jákòdì àgbà ó yẹ.
Gbogbo ìgbésẹ̀ gbogbo ẹ̀ ni mo ti gbé lórí ìyún adé o, àáfò kérajà o.
Ìyún adé ọmọ ọba wa. Ó ní bẹ lórí ìrọbí láti yẹjọ́ yìí.
Ọmọ ọba ò bímọ.
Ọmọ ọba ò bímọ tí ò ní nílá.
Ó yí àwọn bàbá yìí bá sun yín, ẹ ṣe bọ́lẹ̀kẹ̀ lulẹ̀.
Odò tó bá gbẹ́gí fúnfún òní farare sàn. Ìwọ náà ti fàgbó tí rọrí báyìí, n ò ní jọ gbádùn.
Kòkò tó gbé ọdẹ mọ́lẹ̀ ni tó fi dẹbọra. Lónìí olónìí náà ni wàá dọ̀ padà sájúlé ọ̀.
Mo fẹ́ lọ rí gbogbo kò ní. Èmi lò sátìmọ̀ táwọn kiri lọ́gbẹ̀gbẹ̀. Ìjọ mẹ́kẹ́ bá fojú kan dígí. Ọjọ́ náà ní pẹ́lẹ́dà rẹ̀ pàdé. Ó fojú kan dígí lónìí.
Ìwọ ni ìwọ ṣe ìwọ̀, èmi gẹ́gẹ́ ló ṣà.
Coming soon on Okiki Premium TV.